Wọ́n gbà pé ohun Ọlọ́run ni, pé Ọlọ́run náà ló ní kí n ṣe báyìí, Ọlọ́run náà ló ní kí n ṣe báyìí. Ìdí nìyẹn tẹ́ bá rí àwọn ọmọ Ísírẹ́lì nígbà tó wà ní aginjù, wọn ò mọ Ọlọ́run, wọ́n dẹ̀ ti ń sin Ọlọ́run. Wọn ò mọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ti ń ṣèyanu nínú ayé wọn. Ọlọ́run lè máa ṣèyanu nínú ayé ẹ̀ kó má tí ì mọ̀, ṣùgbọ́n tó o bá mọ̀, ọjọ́ tí ìṣòro bá dé ni wàhálà máa ṣẹlẹ̀. Àwọn ọmọ Ísírẹ́lì ò mọ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ mú wọn la Òkun Pupa kọjá. Wọn ò mọ Ọlọ́run, wọ́n ń tẹ̀lé lẹ́yìn. Wọn ò mọ Ọlọ́run, wọ́n dé Mara, Ọlọ́run dẹ̀ tún yí odò kíkorò padà, wọ́n rí omi mu. Ṣùgbọ́n nígbà tí nǹkan kan ṣẹlẹ̀, tí ìṣòro kékeré kan dé, Mósè ni wọn ò rí, ṣùgbọ́n Áárónì wá mọ ère fún wọn. Nígbà tí Áárónì mọ ère yẹn tán, ẹ gbọ́ ọ̀rọ̀ tó jáde láti ẹnu àwọn ọmọ Ísírẹ́lì, nítorí pé wọn ò mọ Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì dẹ̀ ní, "Gbọ́ Ísírẹ́lì, wò ó, èyí ni Ọlọ́run rẹ." Wọ́n nawọ́ sí ère yẹn, ẹgbọrọ màálù yẹn, bẹ́ẹ̀ èyí ni Ọlọ́run rẹ tó mú ẹ jáde láti ilẹ̀ Egypt wá, òun ni kó máa sin, nítorí pé wọn mọ Ọlọ́run. Bí ìwọ náà bá ń sin Ọlọ́run, tó ń tẹ̀lé Ọlọ́run, tó mọ Ọlọ́run, níjọ́ tí ìṣòro bá dé, wọ́n máa pe igi lọ́lọ́run fún ẹ, wọ́n máa pe òrìṣà lọ́lọ́run fún ẹ, wọ́n máa pe ọ̀sán nǹkan tó ń gbé síbì kan, tó ń sọ̀rọ̀, tó ń ríran, tó ń sàsọtẹ́lẹ̀, tó ń ṣiṣẹ́ ìyanu, wọ́n á pè lọ́lọ́run fún ẹ. Wọ́n náà gbà pé Ọlọ́run ni. Ta ni Ọlọ́run? Who is God? Who is God? Ta ni Ọlọ́run? God is believed to be the cause of all things. So God is seen as the creator, the sustainer and the ruler of the whole universe. Ọlọ́run, a gbà pé ohun gbogbo tó wà ní ọ̀run àti ní ayé, nípa Ọlọ́run ló fi bẹ̀rẹ̀. Ọlọ́run ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo. So òun ní olùdá, adẹ́dá, aṣẹ̀dá. Òun ní olùjẹ́ kí òun wà láàyè. Òun ní is the ruler, òun ní aláṣẹ lórí ohun gbogbo lọ́run àti láyé. Ẹ̀ gbọ́dọ̀ tí Isaiah sọ ní Isaiah 44, ẹ bẹ̀rẹ̀ láti verse 6.
Báyìí ni Olúwa wí.
Báyìí ni Olúwa wí, Olúwa ló sọ̀rọ̀.
Ọba Ísírẹ́lì.
Ọba Ísírẹ́lì.
Olùràpadà rẹ.
Ẹni tó ń jẹ́ Ọlọ́run nìyẹn, o máa gbọ́ ẹ́.
Olúwa àwọn ọmọ ogun.
Olúwa àwọn ọmọ ogun.
Èmi ni ẹni ìkíní.
Èmi ni ẹni ìkíní.
Àti ẹni ìkẹyìn.
I'm coming, don't rush. The cause of all things. Ẹni ìkíní. Before him there is nothing, no existence before him. Èmi ni ẹni ìkíní. Ẹ̀hẹ́.
Àti ẹni ìkẹyìn.
Àti ẹni ìkẹyìn.
Àti èmi ni, kò sí Ọlọ́run kan lẹ́yìn.
Èmi ni, kò sí Ọlọ́run kan lẹ́yìn mi.
Ta ni yóò sì pé bí èmi?
Ta lẹni tó fẹ́ pé tàbí tó dàbí mi? Kẹ́ni náà jáde kó wá sọ ara ẹ̀, kó explain ara ẹ̀.
Tí yóò sì sọ.
Tí ó sì sọ.
Tí yóò sì tó lẹ́sẹẹsẹ.
Tí ó wá tó lẹ́sẹsẹ fún mi.
Láti ìgbà tí mo ti yan àwọn ènìyàn
Láti ìgbà tí mo ti yan ìpìlẹ̀ ayé.
Àti nǹkan wọn.
Kò sí ẹni tó dàbí mi, èmi nìkan ni Ọlọ́run. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Gbogbo ẹ̀sìn pátá ló gbàgbọ́ pé kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Ọlọ́run ní gbákejì, òun nìkan ni gbogbo ẹ̀. Kódà ẹ̀sìn àbáláyé, traditional indigenous religion, ó gbàgbọ́ pé ṣé gbogbo òrìṣà àti gbogbo irúnmọlẹ̀ tí ó wà pátápátá, Ọ̀rúnmìlà, Ògún, Ọya, Ìgbà, àwọn gbogbo ẹ̀sìn àbáláyé ò gbà kankan bí Ọlọ́run. Wọ́n gbà pé Ọlọ́run tún wà. Gbogbo àwọn irúnmọlẹ̀ yẹn, kò dẹ̀ sí kankan tó rí Ọlọ́run rí. Ọlọ́run kò sí ìkejì ẹ̀, òun ni Ọlọ́run. God, òun ló ń júwe ara ẹ̀ yẹn pé èmi, kò sí ẹlòmíì bíi ti tèmi. Gbogbo ẹ̀sìn pátápátá ló gbà pé kò pé méjì, òun nìkan ni. Now, God created heavens and earth. He is the creator. He created everything. Tẹ́ ẹ bá wo gbogbo ìwé mímọ́ pátá ló fi ẹsẹ̀ múlẹ̀. Bíbélì bẹ̀rẹ̀ láti kò kànjú bí Ọlọ́run fún wa lásán, kò kàn sọ fún wa bí Ọlọ́run wà lásán. Ó bẹ̀rẹ̀ láti iṣẹ́ tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ṣe. Genesis chapter 1, ó ní ní àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run àti ayé. Nígbà tó dá ayé, ayé wà júújú, kò sí nǹkan kan nínú ayé. Ọlọ́run wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣẹ̀dá. Ó bẹ̀rẹ̀ sí dá gbogbo nǹkan tó wà nínú ayé. Ó kọ́ bẹ̀rẹ̀ sí ṣe ìyapa láàrin ìyapa. Nígbà tó yá, tó separate wọn tán, ó jẹ́ kí ìmọ́lẹ̀ wà, òkùnkùn wà, ó dẹ̀ ṣe ohun gbogbo. So he created everything. Lẹ́yìn tó Ọlọ́run ṣe ohun gbogbo tán, God created man. Ọlọ́run dá ènìyàn. Kí ni purpose Ọlọ́run fi dá ènìyàn? Kí ló fi dá ènìyàn? Kí ni ìdí tó fi dá ènìyàn? God created man in his own image. Nígbà tó dá ènìyàn tán, God now inserted or endow man with free will. Ọlọ́run fún ènìyàn ní òmìnira, òmìnira ọkàn. Ènìyàn lè pinnu nínú ọkàn ẹ̀ pé nítorí pé Ọlọ́run ò fẹ́, Ọlọ́run fẹ́ kí ni ìdí tọ́lọ́run fi dá ènìyàn bẹ́ẹ̀? Nítorí pé Ọlọ́run fẹ́ kí ènìyàn jẹ́ aṣojú òun nínú ayé, his ambassador on earth. Tẹ̀lé òwe Genesis chapter 1, ẹ lọ sí bóyá bíi verse 25 or 26.
Ọlọ́run sì dá ẹranko ilẹ̀.
Ẹ lọ síbi tó ti dá ènìyàn.
Ọlọ́run sì wí pé, jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa.
Ọlọ́run wí pé, that's verse 26. Ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Gẹ́gẹ́ bí ìrí wa.
Tí ó sì jọba lórí ẹja
Ìdí tó fi dá ènìyàn yẹn tó lè jọba lórí ẹja òkun.
Àti lórí ẹyẹ ojú ọ̀run.
Lórí ẹyẹ ojú ọ̀run.
Àti lórí ẹranko tí ń rákòrò.
Lórí ẹranko.
Àti lórí ohun gbogbo tí Ọlọ́run dá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sì dá ènìyàn ní àwòrán ara
Bẹ́ẹ̀ ni Ọlọ́run dá ènìyàn ní àwòrán ara. À ń sọ̀rọ̀ pé ta ni Ọlọ́run ni o? Who is God? Nígbà tí Ọlọ́run wá dá ènìyàn tán, God now set a standard, a standard. That is why God is called the giver of all moral authority. God now set a standard for man. Ibẹ̀ òkè o, gbogbo ẹni tó bá ti mọ̀ mí ní Ọlọ́run, bẹ́ẹ̀ mi ni mo dá, this is my standard. Ohun tẹ́ ẹ gbúdọ̀ tẹ̀lé rèé, ìlànà tẹ́ ẹ gbúdọ̀ tẹ̀lé rèé. What is the standard of God? God now he set a standard. Ọlọ́run gbé ìpele gbèdéke kan kalẹ̀ fún ènìyàn. Ibẹ̀ òkè o, ìwọ ènìyàn tí mo dá ní àwòrán ara mi yìí. Now that is why God is called the giver of all moral authority. Ọlọ́run ló fún ṣe wá rí èèyàn tọ́lọ́run dá, èèyàn wá di ṣe àwọn pé mo sọ, mo ní Ọlọ́run fún ènìyàn ní free will, freedom. Free will yẹn is the freedom of mind. You can from your mind decide, despite the fact that you know this is good, you can choose to do the wrong, or you know this is wrong, you can choose to do the right. So freedom of mind ní free will tí ènìyàn ní, òun ló wá fi ènìyàn, ló fún ènìyàn ní capacity to make a choice. Man is now a person that has capability or capacity to make a moral choice. Ó lè ṣe èyí tó wù ú, ó lè ṣe èyí tó wù ú. Now Ọlọ́run ti dé ènìyàn. What does this God, Ọlọ́run yìí, ká tó tẹ̀síwájú nípa jíjúwe àbí ṣíṣe àpèjúwe Ọlọ́run fún wa, what does God want from man? Kí ló fẹ́ gangan kó tó dá ènìyàn, àbí kí ló ń fẹ́ láti ọ̀dọ̀ ènìyàn gangan tó dá? Now listen, I have said it. Mo ní Ọlọ́run ó dá ènìyàn, Ọlọ́run dá ènìyàn now ní àwòrán rẹ̀, ó wá fi sínú ọgbà. Nígbà tí Ọlọ́run dá ọgbà dáradára tó fi ènìyàn sínú ọgbà yẹn, Ọlọ́run wá sọ fún ènìyàn, Genesis chapter 2, if you go to verse 15, 16.
Ọlọ́run sì mú ọkùnrin náà.
Ọlọ́run fi ọkùnrin náà, ó fi sínú ọgbà yẹn.
sínú ọgbà Láti máa ró àti láti máa ṣọ́.
Nígbà tó wá fi síbẹ̀, tó wá sọ nǹkan tó fẹ́ látọ̀dọ̀ ènìyàn fún, kí lọ́lọ́run sọ?
Olúwa Ọlọ́run sì fi àṣẹ fún ọkùnrin náà nínú gbogbo igi ọgbà kí ìwọ kí ó máa jẹ.
Olúwa Ọlọ́run fi àṣẹ fún ọkùnrin náà Simple instruction. God gave an instruction. I said God, ó túmọ̀ sí pé God is expecting that man to obey him, to fear him and obey him and love him, so he will not go against his instruction. He will not. Ohun tí Ọlọ́run fẹ́ lọ́dọ̀ ènìyàn ni pé Ọlọ́run fẹ́, ó ti fi ènìyàn sí ipò ó wá. Ohun tí Ọlọ́run fẹ́ ni pé ó fẹ́ kí ènìyàn kó bẹ̀rù òun, kó gbọ́ràn sí òun lẹ́nu, kó dẹ̀ fẹ́ òun láti lè pa òfin àti àṣẹ tó fún yẹn mọ́. Remember I said God set a standard. Nísìnyí, ṣé wá rí gbogbo ènìyàn, mo ní Ọlọ́run, gbogbo ẹni tó bá ti mọ̀ ọ́ ní Ọlọ́run, tó gbà ọ́ ní Ọlọ́run, ohun tó gbúdọ̀ ṣe ni pé you must keep the standard. So that is gbèdéke láàrin Ọlọ́run àti ènìyàn nìyẹn. Like without keeping the standard, o ò lè rí Ọlọ́run. Now many people have gone to church this morning. Ṣé gbèdéke tí Ọlọ́run gbé sílẹ̀ yẹn, ṣé o tọ́jú ẹ̀ ṣá? Ṣé o bẹ̀rù Ọlọ́run? Ṣé o pa òfin Ọlọ́run mọ́? Ṣé o fẹ́ Ọlọ́run ní tòótọ́? Because without that, listen, we are talking about who is God. God decided to hide himself. Ọlọ́run fi ara rẹ̀ pamọ́. He is mysterious. Ó fi ara rẹ̀ pamọ́ so that nobody, kò sí ẹni tó máa rí àfi ẹni tí Ọlọ́run bá fi ara rẹ̀ hàn fún. Ìdí nìyẹn, láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀dá títí di ìsinsìnyí, kò tí ì sí ẹni tí ó rí Ọlọ́run. Ẹ gbọ́, gbogbo àwọn áńgẹ́lì lọ́run, nínú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, gbogbo Kìrìsìtẹ́nì ló gbàgbọ́ wípé kò tí ì sí ẹnìkankan tó rí Ọlọ́run. Kódà àwọn áńgẹ́lì tó wà lọ́run, wọn ò rí Ọlọ́run rí. Bẹ́ẹ̀ náà ni mo sọ lẹ́ẹ̀kan, bí nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, nínú ìgbàgbọ́ àwọn ẹlẹ́sìn àbáláyé, indigenous religion, wọ́n gbàgbọ́ pé kò sí ẹni tó rí Ọlọ́run rí. Gbogbo irúnmọlẹ̀ àti òrìṣà tó wà, wọ́n gbàgbọ́ pé kankan nu wọn ò rí Ọlọ́run, wọn Ọlọ́run ló ń gbọ́. Nínú ìgbàgbọ́ ẹ̀sìn Islam, wọ́n gbà pé kò sẹ́ni tó rí Ọlọ́run rí. So Ọlọ́run fi ara rẹ̀ pamọ́, God, àfi ẹni tó bá fẹ́ fi ara ẹ̀ hàn fún. So ta ló máa fi ara ẹ̀ hàn fún? It is someone who keeps his standard.
Ẹni tó pa òfin, ìlànà àti ìgbékalẹ̀ ẹ̀ mọ́. Tẹ́ bá wo Deuteronomy chapter 10 verse 12, ó ní, gbọ́ Ísírẹ́lì, ìgbẹ́ sísìn Ísírẹ́lì.
Kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ?
Kí ni Olúwa Ọlọ́run rẹ ń béèrè lọ́dọ̀ rẹ?
Láti máa bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ.
Bí kò ṣe, máa gbọ́ o, máa gbọ́ o, ohun tó bí kò ṣe láti bẹ̀rù Olúwa Ọlọ́run rẹ.
Àti máa rìn ní ọ̀nà rẹ̀ gbogbo.
Máa rìn ní ọ̀nà rẹ gbogbo.
Láti fẹ́.
Láti fẹ́.
Àti láti máa sin Olúwa Ọlọ́run rẹ pẹ̀lú àyà rẹ gbogbo.
Ó tó ń torí àkókò. Mo sọ pé Ọlọ́run là ń sọ o. He is the creator, ẹlẹ́dàá. Òun ló dá ohun gbogbo tó wà lọ́run àti láyé. Torí náà ní Psalm 24, Dáfídì sọ pé ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún ẹ̀, ayé àtohun gbogbo tó wà nínú ẹ̀, torí òun ló fi ìdí ẹ̀ sọlẹ̀ sórí òkun, gbé kalẹ̀ sórí àwọn ṣàn omi. Ta ni ó gun orí òkè Olúwa lọ? Tẹ́ ẹ bá wo ìwé Job, tẹ́ bá lọ wo ìwé Job orí 40 láti fi 38 kẹ́tì bẹ̀rẹ̀, chapter 38, 39, 40, 41, 42, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí nípa Ọlọ́run, bó ṣe pín, bó ṣe fi gbèdéke sí òṣùwọ̀n lékèké ayé. Òun ló mọ òǹdíwọ̀n ayé, òun ló mọ òǹdíwọ̀n òkun, òun ló mọ gbèdéke, òun ló fi àlà sí òkun àti ilẹ̀, òun ló fi àlà sí. In short, ó pàṣẹ fún òkun pé omi ò gbúdọ̀ kọjá ẹnu ẹ̀. Kò sí bó ṣe ru tó, tó bá ru tó ga sókè, á tún padà sílẹ̀. That is the work of God. Now, this is God. And ká tó wá tẹ̀síwájú, there is something very very important. Ṣé Ọlọ́run, does God really exist? Ṣé Ọlọ́run wà ní tòótọ́, àbí akàn àwọn ẹ? Because ọ̀pọ̀lọpọ̀ ṣì wà tí ó gbàgbọ́ pọ́lọ́run wà dání, jẹ́ kó máa tẹ̀ ẹ́, kò sọ́lọ́run kan bìkan. Ṣọ́lọ́run wà? Listen to me, there is stamp of God on the face of ẹ̀rí Ọlọ́run. Ẹ̀rí Ọlọ́run wà lójú gbogbo nǹkan tó wà nínú ayé pátápátá, àtẹni tí ò bá lójú láti ríran. Ṣùgbọ́n ẹni tó bá lójú, tó bá ń wo igi ọ̀pẹ nígbà tí afẹ́fẹ́ ń fẹ́, a mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run wà, torí igi ọ̀pẹ fúnra ẹ̀ gan máa sọ pé Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló dá mi. Bí afẹ́fẹ́ ṣe ń fi sọ́tún tó ń fi sósì yẹn, nǹkan tó ń sọ ni wípé Ọlọ́run ló dá mi, Ọlọ́run ló dá mi. Tó o bá wo òkun, ìwọ tó o bá ti rí òkun rí, lọ sí etí òkun. Ẹni tó bá ti dé etí òkun rí lóòótọ́ lóòótọ́, á mọ̀ pé Ọlọ́run wà, nítorí pé nígbà tó bá dé etí òkun, wàá rí Ọlọ́run ní, you will see God on the face of that sea. Wàá rí Ọlọ́run lójú òkun, nítorí pé nígbà tí òkun bá gbéra tó rú tó rú tó dẹ̀ fẹ́ bó fẹ́ bo ìwọ gan mọ́lẹ̀, tó ẹ̀ẹ̀kan náà wàá kàn tó lédè tó padà sílẹ̀ ni. Wàá mọ ohun tó ń sọ ní pé mo júbà Ọlọ́run, mo júbà Ọlọ́run, mo júbà Ọlọ́run. Gbọ́, Ọlọ́run is gbọ́ nínú gbogbo nǹkan tọ́lọ́run dá tó, títí kan ìra ilẹ̀, títí kan èèyàn, èèyàn fúnra rẹ̀. That is why tí David fi sọ ní Psalm 19 yìí pé àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú ń fi iṣẹ́ rẹ̀ hàn. Ọjọ́ gangan, òòrùn tó yọ láàárọ̀, ó ń kéde Ọlọ́run ni. Ọlọ́run ló ń kéde. Tó o bá mọ̀ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwa ti rí òòrùn, òòrùn wọlé lọ́dọ̀ àwọn kan. Àwọn kan ń fẹ́ lọ sùn ní báyìí, àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń jí ni, àwọn kan wà lọ́gànjọ́ òru, àwọn kan bóyá òtún wá mọ̀. Ibì kan wà nínú ayé tá a jọ wà yìí náà ni o, tó ṣe pé ẹ̀ẹ̀kan lóṣù 3 ni wọ́n máa ń rí ìmọ́lẹ̀ ọjọ́. Gbogbo ẹ̀ máa kú, òkùnkùn ní ṣáà, òru ní gbogbo ẹ̀. Ṣé o ti rí báyìí pé ọjọ́ dé, ọjọ́ ń fọhùn, òru dé, òru ń fi ìmọ̀ Ọlọ́run hàn? Kò sí ibi kan tàbí èdè kan nínú ayé yìí, kò sí ohun kan nínú gbogbo ohun tó wà nínú ayé yìí, ògo Ọlọ́run ló ń sọ. Ṣé wàá rí ti àwọn tó ń sọ pé ẹ kò sọ́lọ́run, ẹ kò sọ́lọ́run? Wọ́n mọ̀ pé Ọlọ́run wà. What is God? Because when God created man, God inserted his part in man. Nígbà tí Ọlọ́run dá ènìyàn, Ọlọ́run mú lára Ọlọ́run fúnra rẹ̀, lára ẹ̀mí ẹ̀. Ẹ rí nígbà tí Ọlọ́run mú ènìyàn tán, tẹ́ bá lọ wo Genesis 1 yẹn, nígbà tí Ọlọ́run mú ènìyàn tán, ènìyàn ò sọ̀rọ̀, kò mí, kò ṣe nǹkan kan, àfìgbà tí Ọlọ́run tó mí èémí rẹ̀ sí ènìyàn. Genesis 1:27. Nígbà tó mí èémí rẹ̀ sí ènìyàn tán ló tó di ènìyàn. Èémí tí Ọlọ́run mí yẹn, òun ni ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí yẹn, òun ló wọnú ènìyàn tó sọ ènìyàn di ènìyàn. Gbogbo ẹ̀sìn pátá ló gbà pé ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kí ènìyàn máa mí. Gbogbo ẹ̀sìn. And listen to me, gbogbo, even the scientists believe that there is something called soul, and that soul is created by someone.
And that soul does not die. Then tell me, who is that someone that created the soul? Listen to me. Gbogbo ènìyàn pátá, ẹni tó ní ò sọ́lọ́run, ohun tó ń di Ọlọ́run tó wà nú ẹ̀, òun ló ń jẹ́ kó máa argue, ló ń jẹ́ kó máa ó ń wádìí Ọlọ́run ni, torí kò rí di Ọlọ́run, torí it's because he could not see God physically. Òun ló fi sọ pé kò sí Ọlọ́run ṣòde ni, torí pé he is not ready to keep the standard of God. Ẹ gbọ́ o, mo nígbà tí Ọlọ́run gbé òfin kalẹ̀, when God give moral authority, ohun tí Ọlọ́run sọ ní pé gbogbo ẹnikẹ́ni, ẹ lọ wo Exodus 20, ẹ bá mi ka verse 1, verse 2. Ó ní nísinsìnyí, Israẹli, èmi ni Ọlọ́run rẹ tó mú ẹ jáde láti ilẹ̀ Egypt wá. Ó túmọ̀ sí pé gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ ní Ọlọ́run, tó dẹ̀ gbà pé òun ni Ọlọ́run òun, tó dẹ̀ gbà pé òun ni Ọlọ́run ní tòótọ́, òun ló ṣe òfin yẹn fún. So gbogbo àwọn tó máa ń sọ pé kò sí Ọlọ́run yẹn, tó ní kò sí Ọlọ́run yẹn, nítorí pé they are not ready to keep his standard, they don't want to keep his commandment. Wọn ò fẹ́ fi iyè sí, torí náà ṣe bàbá kò sọ Ọlọ́run tó. They don't want to be subjective. They don't want to subject themselves. They don't want to submit themselves to the laws and commandments of the Lord. Torí ẹ̀ náà fi ní kò sí Ọlọ́run. Ẹ gbọ́, gbogbo ẹni tó ní ò sí Ọlọ́run, ó dàbí magnet. Ṣé mọ̀ pé gbogbo ibi tí magnet bá wà, gbogbo nǹkan tó bá ní element magnet nínú, tó ní element magnet nínú fúnra rẹ̀, ó máa máa wá magnet káàkiri ni. Òǹfà gbẹ́ringbẹ́rin ló ń jẹ́ magnet. Níbi tó bá fi sí, gbogbo nǹkan tí ó bá jẹ́ tó bá fi òǹfà gbẹ́ringbẹ́rin síbi, tí igi bá wà níbí, torí kò sí element magnet lára igi, kò ní wá magnet yẹn kiri. Ṣùgbọ́n tí irin bá wà ńbẹ̀, àbí gbogbo nǹkan tó ní element ẹ̀ nínú, ó máa máa wá magnet yẹn kiri fún rẹ̀ ni. So gbogbo àwọn tó ń sọ pé kò sí Ọlọ́run, that argue, nítorí wọ́n wá Ọlọ́run náà fi argue pé kò sí Ọlọ́run. And it is because the part of God, that part of God that is inserted in them at the creation, nítorí ara Ọlọ́run, part Ọlọ́run tó wà nínú wọn, tá a ti dè sínú wọn láti ìpìlẹ̀, láti ìbẹ̀rẹ̀ ìṣẹ̀dá, nítorí ẹ̀ ló jẹ́ kó máa wá Ọlọ́run kiri, tó fi conclude pé kò sọ Ọlọ́run. Òun ni Paul fi sọ. Mò ń bọ̀.
Ẹ kú kalẹ̀, ẹ̀yin aráalé. A lérò pé gbogbo nǹkan tí wọ́n sọ pátápátá ó náà ni ó ń yé wa yékéyéké. Ohun Prophet Olúwaṣọlá Adédọ́lá mú ti CCC Àánú Olúwapọ̀ Ògúngbadé ní Ilé Tuntun ní Ìbàdàn, ó náà ni ẹ̀ ń gbọ́. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ní ìbéèrè lórí ọ̀rọ̀ èyí tí ọ̀rọ̀ tí Ọlọ́run rán sí wa lónìí, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè tí ó wọlé sínú ilé agbára náà ni 07055001033. Lẹ́ẹ̀kan sí, 07055001033, òun náà ni ẹ lè pè sí.
Paul sọ nínú ìwé Rome orí 1, tàbá bẹ̀ láti verse 17.
Nítorí nínú rẹ̀ ni òdodo Ọlọ́run
Ẹ máa gbọ́ o, nítorí nínú rẹ̀ ní òdodo Ọlọ́run wà ẹ́.
Láti ìgbà dé ìgbà, gẹ́gẹ́ bí a ti kọ pé, ṣùgbọ́n olódodo yóò wà nípa ìgbàgbọ́.
Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Ẹ lọ verse nítorí àkókò.
Nítorí tí a ti fi ìbínú Ọlọ́run hàn láti ọ̀run wá sí orí gbogbo aláìwà bí Ọlọ́run.
A ti láti ọ̀run wá gbogbo àwọn aláìwà bí Ọlọ́run tó ń sọ. Listen, there is nobody, whatever you may call yourself, call yourself an atheist, moralist, whatever you call yourself, see, you have the consciousness of God in you. You are aware of the existence of God, though you refuse to recognize him as God. Wọ́n lè má recognize ẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run, bọ̀ wọ́n mọ̀ pé Ọlọ́run wà. Wọ́n mọ̀ pé nǹkan kan ló dá òrùn, nǹkan kan ló dá òkun, nǹkan kan ló dá òṣùpá, tí kì í dẹ̀ ń ṣe agbára wọn. And it is not scientific knowledge, kì í ṣe ìmọ̀ ìjìnlẹ̀ tí ayé ló dá òrùn, ló dá òṣùpá, ló dá ìràwọ̀, ló dá òkun. Ó ní Paul fi wá sọ pé ẹ̀hẹ́n.
Àwọn aláìṣòdodo ènìyàn.
Àwọn aláìṣòdodo ènìyàn.
Àwọn ẹni tí ó fi àìṣòdodo tẹ òtítọ́ Nítorí ohun tí a lè mọ̀ ní ti Ọlọ́run, ó farahàn nínú
Wọ́n fi àìṣòdodo tẹ òtítọ́ Ọlọ́run mọ́lẹ̀. Torí ohun tá a lè mọ̀ tí Ọlọ́run, ó farahàn nínú tí wọ́n gángan fúnra wọn.
Nítorí tí Ọlọ́run ti fi hàn fún wọn.
Ọlọ́run fi ohun tó ń jẹ́ Ọlọ́run hàn fún àwọn gan.
Nítorí tí ohun rẹ̀ tí ó farasin láti ìgbà ayé wa ó hàn gbangba gbangba.
Torí gbogbo nǹkan tó farasin láti ìbẹ̀rẹ̀ ayé wá, Ó hàn gbangba.
Ó fi òye ohun tí ó jẹ́ mọ̀ wọ́n.
Ẹ jẹ́ lọ máa kà ń lé torí àkókò. Ọlọ́run fi òye ohun tó jẹ́ hàn gbogbo ènìyàn. Ẹ jẹ́ lọ máa kà yòókù ńlé torí àkókò. Ìwé Rome orí 1 láti ẹsẹ̀ 18 ni wọ́n ń kà lọ fún wa yẹn. Ẹ lọ kà ń lé nítorí àkókò. Ẹ ò gbọ́ nǹkan tọ́lọ́run fúnra ẹ̀ sọ ni nígbà tọ́lọ́run máa fi ara ẹ̀ hàn tó. That was the only place that God refer himself and call himself by name nínú Bíbélì. Exodus, yes, Exodus 3:14. Ó sọ fún Mose, ó ní, "Èmi ní ohun tí èmi ń jẹ́. I am who I am. So whatever you like, you call me, you call me. You believe I'm God." Ó gbọ́n nǹkan tí Ọlọ́run sọ nínú ìwé Isaiah 45. Ó ní bó bá wù ẹ́, ó ní èmi ni mo dẹ́ ẹ.
From verse 5.
Èmi ni Olúwa.
Èmi ni Olúwa.
Kò sí Ọlọ́run mìíràn.
Kò sí Ọlọ́run mìíràn.
Kò sí Ọlọ́run kan lẹ́yìn mi. Mo dì ọ́ ní àmùrè.
Mo dì ẹ́ lámùrè.
Tí ìwọ kò tí ì mọ̀ mí.
Bó o tiẹ̀ mọ̀ mí Bóyá o mọ̀ mí o, bóyá o mọ̀ mí o, God does not care, but he knows he is the creator.
Ìwọ tó lè mọ̀.
He created you, he created everything. So God is God, he doesn't change. Ah, nítorí àkókò, a sì máa tẹ̀síwájú lórí ta ni Ọlọ́run yìí, nítorí pé o gbọ́dọ̀ mọ Ọlọ́run yẹn dáadáa. O gbọ́dọ̀ mọ, you must know his name, his attribute. O gbọ́dọ̀ mọ ìṣe àti ìwà ẹ̀. Nígbà yẹn ni wàá lè sìn pẹ̀lú ìgboyà. Paul sọ fún àwọn, ó ní sí Ọlọ́run àìmọ̀, ó ní tẹ Ọlọ́run àìmọ̀ lẹ́yìn ń sìn. Tó o bá ń sin Ọlọ́run tó o mọ, Ọlọ́run àìmọ̀ ló ń sìn. O yàtọ̀ sẹ́ni tó ń sin òrìṣà, ó ń sin òrìṣà. Mo gbàdúrà ní orúkọ Olúwa wípé gbogbo ọkàn tí ìbòjú àti ìpẹ́ǹpẹ́ wà lójú rẹ̀, tí ò ríran rí Ọlọ́run, ìbòjú náà lẹ́ni agbára Ọlọ́run ká a kúrò.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ ńlá látọ̀dọ̀ Ọlọ́run ó tàn sí ọkàn ẹ.
Àmín Jésù.
Ó fi òye Ọlọ́run yí ẹ.
Àmín Jésù.
Ó fi ẹni tí Ọlọ́run jẹ́. Mo sọ lẹ́ẹ̀kan pé Ọlọ́run ni ó máa ń báyàn tán ìṣòro. Gbogbo ìṣòro tó wá wà nínú ẹ̀, tó ń dẹ ọkàn ẹ láàmú, tó ń dẹ ọkàn ẹ rú, Ọlọ́run bẹ́ẹ̀ tán láàárọ̀ yìí. Ọkàn rẹ yóò dẹ̀ balẹ̀, wàá lè yin Ọlọ́run. Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Ìwà láàyè Ọlọ́run kó máa bá wa gbé láé àti láéláé.
Àmín Jésù Kristi. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ohun Prophet Olúwaṣọlá Adédọ́lá mo ti CCC Anú Olúwapọ̀ Ògúngbadé, ibẹ̀ náà ni òun náà ni ẹ̀ ń gbọ́ láti àárọ̀ yẹn. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ní ẹ̀bẹ̀ àdúrà, bí ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè lọ́wọ́ wọn, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí ní 07032272413, lẹ́ẹ̀kan sí 07032272413. Títí tí a tún máa pàdé ní ọjọ́ 8 lónìí, èmi ẹ̀ máa sọ wípé ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí nígbà gbogbo. Ó dàbọ̀, ẹ̀ máa yáṣẹ́, ó yẹ ẹja lọ rí ṣáṣì ó ká lọ rí sin lọ́rùn.